Asari Dokubo ti sọ̀rọ̀, ó ti fọ̀rọ̀ ránṣẹ́. Ó ní ìwà kéèyàn máa wà intelligent ló fà á kéèyàn máa sọ pé Benin ló dá gbogbo Èkó lẹ̀. Ṣé ẹ dẹ̀ rántí pé ọba Benin ó wá sÉkòó láti wá kí Governor Sanwó-Olú, tí ọba Benin fi wá ń sọ pé àwọn Benin ni wọ́n dá àwọn apá ibìkan lẹ̀ lÉkòó. Lóòótọ́ bàbá yẹn sọ, ó ní nucleus yẹn dẹ̀ sọ pé a particular area, but àwọn kan wọ́n ti gbà á bí ẹni gbàgbá ọtí. Nísìn Asari Dokubo wá ń jẹ́ kó yé wa pé ẹ wá o, nucleus tá à ń sọ yìí gan Lagos Island ní gbogbo ibi tí wọ́n ń sọ, kò dẹ̀ ń ṣe pé bóyá àwọn náà wá dálẹ̀. Ẹ ní láti gbọ́ àlàyé yìí báyìí. Ìyẹn Asari Dokubo ó farabalẹ̀ ṣàlàyé bí ọ̀rọ̀ yẹn ṣe rí gangan. Ó ní àwọn èèyàn mọ history ni, wípé tó bá jẹ́ pé wọ́n mọ history ni, wọ́n ò ní sọ wípé Benin ló dá Èkó lẹ̀. Pẹ̀lú nǹkan tí Asari Dokubo ti wá sọ́nsìn, á wá yé àwọn èèyàn yékéyéké, pàápàá gbogbo àwọn ọmọ Ẹdó, ọmọ Benin, tínú wọn ti wọn máa dùn pé àwọn làwọn dÉkòó lẹ̀ nǹkan kan báyẹn. Ẹ lọ farabalẹ̀, Benin kọ́ ló dá Èkó lẹ̀. Ẹ dẹ̀ máa gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ lórí nǹkan tí Asari Dokubo tó sọ àti lórí nǹkan tí ọba Akiolu táwọn náà ṣàlàyé lórí relationship tó wà láàárín ọba Èkó tó kọ́kọ́ jẹ àti Benin. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Ẹ wá gbọ́ nǹkan tí Asari Dokubo sọ lórí history tó pa Èkó àti Benin pọ̀ tó fi di pé àwọn kan lọ ń sọ pé Benin ló dá àwọn apá ibìkan sílẹ̀ lÉkòó, àbí ló tiẹ̀ dá Èkó lẹ̀ gan. Nítorí bọ́n ṣe gba ọ̀rọ̀ yẹn, ó ti di pé gbogbo èèyàn sọ pé Benin ló dá Èkó lẹ̀. Ó better ká mọ history ju ká kàn máa sọ àwọn ọ̀rọ̀ tó lè dá họ́wùhọ́wù sílẹ̀. Òun náà ni Asari Dokubo ṣàlàyé, ẹ̀yin náà wá gbọ́.
Lagos belong to Benin people. Look at how unintelligent you people are. How did the distance between Lagos and Benin people? They don't even know history. How Lagos was founded by Benin people. Look at how stupid you are. Those are useless argument to be is useless argument. Dahomey attacked Lagos. Dahomey attacked Abeokuta. Dahomey is in Benin Republic. So Dahomey people say, we own this place because they came to fight there. Borogu, part of Borogu is in Benin Republic. So Borogu people will say, because the Ishenyi, all those places, Borogu army at the time, so they will claim that Igbora, the whole of Okegun belong to them. You don't know history. A Benin army attacked Ondo, this down. Ijaw people ferried them. It's in history. Ijaw people ferried them. They went and attacked Lagos, Lagos Island. Not the whole of Lagos, so just Lagos Island. Lagos was made up of 5 divisions. 4 of these divisions were in the former Western Region.
Ṣé ń gbọ́ bí Asari Dokubo ṣe ń ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ pé gbogbo èyí tí ọba Benin sọ yẹn parasitic history ni o, kí wọ́n gbàgbé nípa ẹ̀.
They don't know history. So they keep talking. Lagos belong to Benin. Which Benin? Which Oba of Benin that Lagos belong to?
Benin kọ́ ló dá Èkó lẹ̀.
Which Oba of Benin?
Nucleus kan tí wọ́n ń sọ, nucleus yẹn is just Lagos Island.
You see idiots.
Kò dẹ̀ ń ṣe pé bóyá wọ́n dálẹ̀ pàṣẹ ọ̀rọ̀ pé bóyá wọ́n wá jà kankan bẹ́ẹ̀ lÉkòó ni.
So they flew from there to found Lagos. They carried the land of Lagos from Benin and took it and put it in among the amidst Yoruba people in Lagos.
Látìgbà yẹn, nínú ọgbà tí a bá máa gbọ́ ọba Akiolu, ẹ gbọ́ bọ́n yẹn ṣàlàyé pé Benin kọ́ ló dá Èkó lẹ̀, kí gbogbo èèyàn lọ mọ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí ò gbọ́dọ̀ wà controversial mọ́.
Huh? They carried, as they were coming, the Oba of Benin carried historical parasitism.
Benin kọ́ ló dá Èkó lẹ̀. Ẹ já gbọ́ nǹkan tí Asari Dokubo sọ délẹ̀, ẹ já gbọ́.
Most of these things are parasitic history. It did not even happen. People have heard that there was one Oba of Lagos and they start shewing narratives around that Oba of Benin. Oba, there was one Oba in Benin. But the question I'm asking, the Oba of Benin and the Benin people now package the land of Lagos. Eh? They package the land of Lagos From Benin and came and lay it down amidst the Yorubas and the Egun people. They came and laid it that Lagos belongs to nobody, Lagos belongs to Benin. Something is wrong with you people. Let Benin army attack Lagos. Okay, that sounds reasonable. But Lagos was founded by Benin people. And it's Lagos Island, that small tiny place they are talking of. They are not talking of Ikeja. They are not talking of Ikorodu. They are not talking of Badagry. They are not talking of Mushin. That Lagos Island by sea, Ijaw people ferried them according to history. They went and attacked because they don't enter water. Benin people till today don't enter. They end at Ghetto. Ghetto. All the others outside are Ijaw territories. Ijaw people is there. If you want, I'll bring it. I'll bring the evidence from European reports. Benin soldiers to attack Lagos Island, and then they leave that Lagos Island. So even you see people with PhD professors, you see those loquacious, arise journalists, sick, demented people who are so partisan, they've left journalism to partisanship, that they went, that Lagos belonged to Benin people. So they passed through Lagos like this. Huh? And carried it from Benin like this, like this, like this, came and kept it amidst the Yoruba people, and it became Lagos. And the unintelligent way of reasoning, unintelligent way of talking.
Òun lẹ ti gbọ́ yẹn o, ṣe ti gbọ́ bó ṣe ṣàlàyé? Bẹ́ẹ̀ ni, ẹ wá gbọ́ nǹkan tí ọba Akíolú náà sọ lórí relationship tó wà láàárín ọba Èkó àti ìlú Benin, tó wà láàárín Èkó àti Benin, tí ò túmọ̀ sí, àbí kí n sọ pé tó túmọ̀ sí pé Benin kọ́ ló dá Èkó sílẹ̀, nítorí gbogbo ohun táwọn èèyàn ń sọ ni pé Benin ló dá Èkó sílẹ̀ látàrí nǹkan tí ọba wọn sọ. Ló ṣe dáa kí àwọn public figure bí irú àwọn kábíyèsí, àwọn politicians ńgbà míì tó bá máa sọ ọ̀rọ̀ níṣojú àwọn journalists àbí wọ́n máa sọ̀rọ̀ níta gbangba, bóyá wọ́n lọ ṣe courtesy visit, ó máa ń better kán máa kọ́lẹ̀ o, nítorí irú wàhálà báyìí, controversial statement báyìí ni, nítorí pé ọ̀rọ̀ kan tó bá ti sọ ó lè dá wàhálà lẹ̀. Gbọ́ nǹkan tí ọba Akíolú sọ lórí relationship tó wà láàárín Benin àti Èkó.
That the first Oba of Lagos is a male descendant of Oba of Benin and very close person to him. He sent him on a mission here, and that's why we have a song. Ọmọkọ́mọkọ́ ni wa o, àwa kì í ṣọmọ àbí ìdànù. Òde Ìbíní náà bí bàbá àwa sí, ọba ló bí síbẹ̀ kì í ṣàárẹ̀.
Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ lẹ́nu ọba Akíolú kábíyèsí tí wọ́n ń ṣàlàyé nípa relationship tó wà láàárín Èkó àti Benin, tó dẹ̀ jẹ́ pé relationship yẹn is basically between the royalties.
Ẹ̀yin gbọ́, that's any at the installation of any Oba. That song is always there. And anybody wants to be a chief or anything, or Oba, at that time, when we finish the ceremony, we do like this. That thing we are doing, they are saluting the Oba of Benin. That does not mean that Benin are the owners of Lagos, but we are part and parcel of in the past, not the present. And
Kò jẹ́ bó ti jẹ́, òun lẹ ti gbọ́ yẹn o. So tó bá dọ̀la téèyàn kan bá ń sọ fún yín pé àwọn Benin ló dÉkòó lẹ̀, kẹ́ ẹ ti mọ̀ pé nìyẹn ò mọ nǹkan tó ń sọ o, nítorí òun lẹ ti gbọ́ lẹ́nu Asari Dokubo tó ti fi history, ó ti fi ṣàlàyé dáadáa. Àwọn tó mọ history nìyẹn. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní pé ọ̀pọ̀lọpọ̀ Nigerians wọn kì í padà lọ wo history kán lọ kàwé. Ọ̀pọ̀lọpọ̀ kàwé mọ́, owó everybody ń wá ń sìn yìí. So tẹ́ everybody bá kàwé dáadáa padà, àmọ́ reason tán fi yọ tán ni wọ́n yọ history nínú curriculum nígbà kan. Gbogbo nǹkan yìí ló matter so that kò ní máa sí gbogbo họ́wùhọ́wù yìí. Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thank you for watching.